Àwọn agbébọn tó jí àwọn olùjọ́sìn gbé ní Kwara ti mú àdínkù bá owó ìtúsílẹ̀ di 20 mílíọ̀nù náírà fún ẹnì kọ̀ọ̀kan. Àwọn ajínigbé tó jí àwọn olùjọ́sìn 37 gbé nílé ìjọsìn CAC nílùú Èrùkú, ìpínlẹ̀ Kwara ti mú àdínkù bá iye tí wọ́n ń béèrè fún gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ báyìí o. Àwọn ajínigbé náà ti ń béèrè fún 20 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan, lòdì sí 100 mílíọ̀nù náírà tí wọ́n ti ṣáájú béèrè fún. Ọba ìlú Èrùkú, Ọba Búsàrí Ọlánrewájú, ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún iléeṣẹ́ ìròyìn Jígí Alára ní òwúrọ̀ ọjọ́ Ẹtì, ọjọ́ 21 oṣù kọkànlá ọdún 2025 yìí. Ọba Ọlánrewájú ní àwọn kò tí ì mọ ohun tí ó máa jẹ́ ṣíṣe o lórí láti wá owó náà fún èèyàn 43. Ṣáájú ni àwọn jàǹdùkú agbébọn tó ya bo ilé ìjọsìn CAC nílùú Èrùkú níjọba ìbílẹ̀ Èkìtì nípínlẹ̀ Kwara ti ń béèrè fún 300 mílíọ̀nù náírà láti tú àwọn èèyàn 37 tí wọ́n jí gbé sílẹ̀. Ohun tí a gbọ́ ni pé àwọn ajínigbé ọ̀hún ti pín àwọn èèyàn tí wọ́n jí gbé sí ìsọ̀rí mẹ́ta. Kábíyèsí ìlú Èrùkú, Ọba Búsàrí Ọlánrewájú, ṣàlàyé pé àwọn ajínigbé náà ti kàn sí ẹbí àwọn tí wọ́n jí gbé o láti wá sanwó ìtúsílẹ̀ fún wọn. Ọba Ọlánrewájú ṣàlàyé síwájú sí pé wọ́n ní kí ìsọ̀rí kọ̀ọ̀kan san 100 mílíọ̀nù náírà, tí àpapọ̀ owó náà sì jẹ́ 300 mílíọ̀nù náírà. Àmọ́ lásìkò yìí, wọ́n ti mú àdínkù bá owó ọ̀hún o, tí wọ́n sì ní kí ìsọ̀rí kọ̀ọ̀kan san 20 mílíọ̀nù náírà, tí àkójọpọ̀ gbogbo owó ọ̀hún sì jẹ́ 60 mílíọ̀nù náírà o. Ìròyìn àjọyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì Jígí Alára, ẹ máa pín ká o, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.